Ìbéèrè tó ń wáyé láàrin lẹ́nu àwọn èèyàn lásìkò yìí ó ní pé ẹ jọ̀wọ́, kí ló ń ṣẹlẹ̀ láàrin àwọn gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá méjì ní Fathia Balogun àti Alhaja Mercy Aigbe? Ṣùgbọ́n dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, gbogbo àwọn tó ń béèrè ìbéèrè náà, wọn ò mà tí ì rí èsì fún ìbéèrè ọ̀hún, bẹ́ẹ̀ ni wọn kò tí ì rí ẹni dá wọn lóhùn. Ṣé ẹ̀gbọ́n àti àbúrò ni làwọn èèyàn mọ Fathia Balogun àti Mercy Aigbe sí? Bó tilẹ̀ jẹ́ pé Fathia Balogun ó ti ń lọ sí 60 ọdún, tó wà lẹ́ni ọdún 56 years báyìí, ṣùgbọ́n tí Mercy Aigbe tó ń ṣẹ̀ṣẹ̀ ń lọ sí 50 ọdún. Bẹ́ẹ̀ làwọn èèyàn ò tiẹ̀ mọ̀, wọn sì gbọ́ tẹ́lẹ̀ pé ìjà tàbí èdè àìyedè kankan wà láàrin wọn. Kódà báwọn méjèèjì bá pàdé, níṣẹ́ ni Mercy Aigbe ìlú máa ń kí Fathia Balogun tí ò kúnlẹ̀, tí ó máa pè ní àǹtí mi, àǹtí mi. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ nínú fọ́nrán fídíò tó lù síta ní inú ọ̀sẹ̀ tí a wà yìí, èyí tó fa ariwo ńlá, tó sì jẹ́ pé níṣe ni fídíò náà inú máa gba orí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn jíròrò lórí ẹ̀ pé èyí tí á jẹ́ kí ló lè máa ṣẹlẹ̀ láàrin Fathia Balogun àti Mercy Aigbe. Ǹjẹ́ kí ló wà nínú fọ́nrán fídíò náà? Bóyá èèyàn ò bá tí ì rí nínú fọ́nrán fídíò tó ti gba orí ẹ̀rọ ayélujára náà, ìní Fathia Balogun àti Mercy Aigbe iná máa ti pàdé ní òde àríyá kan. Níbi òde àríyá náà, ó ní Mercy Aigbe àti ọkọ ẹ̀ tí ó ń jẹ́ Kazeem Adeoti, ẹni tó jẹ́ Adekaz, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn mákẹ́tà àwọn fíìmù ilẹ̀ Yorùbá, iná máa ti jókòó. Bẹ́ẹ̀ ni gbajúgbajà òṣèrébìnrin ní Ẹniọlá Àjàó, òun náà wà lórí ìjókòó pẹ̀lú wọn, àwọn bá di mẹ́ta. Bẹ́ẹ̀ ni ìlù àti orin ló ń dùn, tó ń kálukú ń jẹ, tó ń kálukú ń mu níbi ayẹyẹ tí wọ́n ń ṣe ọ̀hún. Kò sì pẹ́ tí eléyìí ń lọ lọ́wọ́ ní Fathia Balogun ló máa wọlé. Bó sì ṣe wọlé, nítorí pé ẹ̀gbẹ́ Mercy Aigbe ìní Ẹniọlá Àjàó ló jókòó sí, níṣe ni Ẹniọlá Àjàó kí Fathia Balogun. Fathia Balogun náà sì kí dáadáa, níṣe ló tiẹ̀ dì mọ́. Ṣùgbọ́n èrò gbogbo èèyàn ni pé bó ṣe kí Ẹniọlá Àjàó, kó kí Mercy Aigbe tó jókòó tì lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n níṣe ni Fathia Balogun ò mà kí Mercy Aigbe, tó sì jẹ́ pé ojú burúkú ni ló fi wọ Mercy Aigbe. Kàyéfì ńlá ló sì jẹ́, nítorí pé eré làwọn èèyàn rò pé ọ̀rọ̀ náà jẹ́, pé ojú burúkú táwọn èèyàn máa fi wúra wọn bá fẹ́ ṣàwàdà ní Fathia Balogun fi ṣe. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ yìí ò ń ṣeré ni Mercy Aigbe ìlú náà gbé ojú kúrò lọ́dọ̀ Fathia Balogun, tí Fathia Balogun tó náà kò sì dúró sí méní méjì, tó náà kúrò lọ́dọ̀ Mercy Aigbe. Níṣẹ́ lọ́pọ̀ èèyàn mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn obìnrin méjèèjì, bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè sọ nǹkan ọ̀hún, tó sì jẹ́ pé dàsìkò yìí làwọn èèyàn sì ń sọ ọ̀rọ̀ náà láàrin ara wọn, pàápàá lórí ẹ̀rọ ayélujára, pé kí ló lè fa wàhálà láàrin Fathia Balogun àti Mercy Aigbe dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí.